Allahu akbar, Allahu akbar.
Lẹ́lẹ́sìnà àmọ́nú wàhámìlú sọ̀lìhà àti òní sínú òfòònù tí ń ṣiṣẹ́ rere.
Wa amilu salihat.
Lẹ́gbàá tó nígbàgbọ́ lóòótọ́ ń ṣiṣẹ́ rere. Wàtàwá sọ bil haqqi.
Watawasaw.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Qayyimi samawati wal ardina mudabbiru lil halaiki ajmahina. Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba lékè ọlá, ọba gbogbo àwọn ẹ̀dá lápapọ̀, ọba tí ó sírú rẹ̀ ní gbogbo bí. Qayyimi samawati wal ardina. Pẹ̀lú Ọlọ́run ọba tá ń ròyìn yìí, ọba lékè ọlá yìí, òun ló fi agbára rẹ̀ lé gbé sánmà dúró. Pẹ̀lú agbára rẹ̀ yìí, òun náà ló fi dá ilẹ̀ méjèèje tá à ń rìn bẹ́ẹ̀.
Allahu akbar.
Mudabbiru lil halaiki ajmahina, òun ni ọba tí máa yí gbogbo nǹkan padà.
Allah.
Ìgbésí ayé Olúwa ní máa yí padà. Bílẹ̀ ṣe ń ṣú, bílẹ̀ ṣe ń mọ́, ọgbára ẹnìkan kan kọ́, Ọlọ́run ọba yìí ni.
Allahu akbar.
Ọba tá à ń dúpẹ́ fún, ọba tá a yìn tọ́tọ́ sí yíyìn ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, pẹ̀lú iṣẹ́ tí ń ṣe nínú ìgbésí ayé ẹ̀dá, pẹ̀lú iṣẹ́ tí ń ṣe lónú sánmà méjèèje àti ilẹ̀ méjèèje.
Allahu akbar.
Ọba tí ò sírò ẹ̀ lọ́lọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí ni lórí àwọn ẹ̀dá rẹ̀. Bá ìsì rùsúlì látara sẹ́ẹ̀sì Ọlọ́run yìí ló fi gbé àwọn òjíṣẹ́ dìde kí wọ́n máa wá ṣàlàyé ntọ́lọ́run ọba balẹ̀kẹ́ ọlá ń fẹ́. Láwọn ànábì Ọlọ́run fi wà lóríṣiríṣi, kò sí tí wọ́n á ṣe, wọ́n á fi ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí rinlẹ̀ ní. A dúpẹ́ fún Ọlọ́run ọba náà.
Alhamdulillah.
Ìkẹ́gẹ́ tó pọ̀ kọ́ ọba aláì lọ́rọ̀ ànábì Muhammad ẹni tí Olúwa fi ṣe àtùpà ìmọ̀nà fún gbogbo ẹni tó fẹ́ rí iná róòtọ́, ànábì Muhammad ni.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run tó pọ̀ kọ́ ọba aláì lọ́rọ̀ ànábì Muhammad náà.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wọlé ànábì, àwọn àfáà tó tọ́, àwọn tó ti lọ, Ọlọ́run kó kẹ́ wọn, àwọn tó wà láyé, Ọlọ́run bá ṣàánú wọn.
Amina.
Iléeṣẹ́ wa yìí, ọlọ́mọdé ó bàjẹ́, ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
Amina.
Ọlá la hawla wala quwwata illa billahi al-azim.
Illa billahi al-aliyyil azim.
Ọ̀rọ̀ tí a fẹ́ fi ṣe ìrántí fúnra wa, òun náà ní nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́ wa pẹ̀lú Ọlọ́run ọba yìí, ọba lékè ọlá, ó gbọ́dọ̀ máa lékún pẹ̀lú sẹ́ni, torí pé wọ́n ní al-imanu yasidu wa yankusu.
Allah.
Ìgbàgbọ́ ọmọ ànábì Ádámà, ìgbàgbọ́ kan tí máa ń lọ òkè tí máa ń lọlẹ̀ ni. Ó wá ní al-imanu yasidu wa yankusu, bísí ya yasidu bi tọ́hàtì wa yankusu bil maasiya. Ìgbàgbọ́ tọ́rọ ní ká nígbàgbọ́ pẹ̀lú ohun Ọlọ́run ọba àlekè ọlá ló fi sọ̀kalẹ̀, ló fi rán Alukurani ṣe olùfinimọ̀nà wa, ló rán ànábì Muhammad sí wa pẹ̀lú Alukurani.
Sallallahu alayhi wa sallam.
Bada auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Innamal mu'minuna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليه آياته زادته إيمانا وعلى ربهم يتوكلون.
Allah akbar. Alhimanu, ìgbàgbọ́ ẹrú Yóò máa lékún, yóò sì máa dínkù. Yóò máa lékún pẹ̀lú ìmọ̀ tẹ̀láṣẹ Ọlọ́run.
Allahu akbar.
Yóò sì máa dínkù pẹ̀lú ìmọ̀ ìyapa Ọlọ́run. Làpá fi wá pé innamal mu'minuna.
Alladhina idha dhukira Allahu.
Àwọn mìíràn tòótọ́ tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba wọn. Ọlọ́run ọba wo ni? Ọba tá àìfojú rí.
Allah.
Ọba tí ọjọ́ nǹkan kan. Látùdìríkù lè àbùsọ́ọ̀rù wàhùwà yùdìríkù lè àbùsọ́ọ̀rà wàhùwà lẹ́tífù lè àbírù.
Ya salam.
Ọba tí ojú kankan ò rí lọ́lọ́run ọba yìí. Àmọ́ ń rí gbogbo ojú, bẹ́ẹ̀ sì ní rí gbogbo ọkàn. Ìgbàgbọ́ yìí, ẹnìkankan ò lè jẹ́rìí rẹ̀ nínú ìgbésí ayé ẹ̀dá.
Allah.
Ọlọ́run ọba yìí nìkan ló rí.
Allahu akbar.
Àwọn tí wọ́n á nígbàgbọ́ tòótọ́ yìí, Ọlọ́run wá ń júwe wọn fún wa nínú Al-Qur'ani pé innamal mu'minuna.
Allahu akbar. إنما المؤمنون الذين إذا ذكر الله.
Àwọn mùmínì tòótọ́ tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba wọn, wọ́n rí yàn, wọ́n rí yàn, ìgbàgbọ́ wọn pẹ̀lú Ọlọ́run yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
وجلت قلوبهم.
Alẹ́sìnà yasikuruna alẹ́sìnà ìsásùkìrà lọ́hù.
Allahu akbar.
Àwọn mìíràn tá ń wí yìí, àwọn ẹni tó pé tí wọ́n bá ń gbọ́rúkọ Ọlọ́run, tí wọ́n bá ń dárúkọ Ọlọ́run, bóyá wọ́n ń dárúkọ Ọlọ́run fún wọn ni, àbí wọ́n àwọn ẹni fúnra ń dárúkọ Ọlọ́run, wájì láti kulubuhum.
Allah. قلوبهم.
Ìwárìrì yóò bá ọkàn wọn látara pé wọ́n bẹ̀rù Ọlọ́run, látara pé wọ́n sì kíni, wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run, látara pé kíni, wọ́n ń pa òfin Ọlọ́run bá mọ́, wọ́n ń wò pé sí àwọn sì ṣe tó báyìí.
Allahu akbar. Allah.
Innamal mu'minuna.
الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليه آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
Tó ìpé wọ́n ń ká ọ̀rọ̀ Ọlọ́run bá fún wọn, ọkàn wọn wá rírì. Tí wọ́n bá gbọ́ àwọn ibi tọ́lọ́ ń ti ròyìn ìyà, ẹ̀rù ó bà wọ́n.
Ìyà ńlá.
Wípé ìyà ní lọ́lọ́run ròyìn báyìí. Tí wọ́n gbọ́ ibi tọ́lọ́run ti ń ròyìn ọlá, wọ́n máa wá rírì pé Ọlọ́run ò sáànù sì wà ní tọ́lọ́run ọkẹ́ báyìí.
Ọlọ́run o.
Tí wọ́n bá ròyìn ìkẹ́ Ọlọ́run ọba, wọ́n máa wá páyà pé bò làánà ti fẹ́ dé ẹni tí ó ṣiṣẹ́ débi tí àwọn ti dẹni tọ́lọ́run ọkẹ́.
Allahu akbar.
Wàjìláti kùlùbùhùn wà ìsàtúlìyàtì aléhìn àyàtúhù. Tí bá ń ka àwọn àmì Ọlọ́run fún wọn, àwọn ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, sáadátìhùn ìmánà, ìgbàgbọ́ wọn tún lékún sí pé bọ́lá náà sì fẹ́ ìgbàgbọ́ wa ìbò lò sí ní lọlẹ̀ síta àwọn ẹni Ọlọ́run, bó làwọn sì dẹni Ọlọ́run látara ìgbàgbọ́ yìí táwọn fi ṣe oríire báwọn nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
Ìmánà. Allahu akbar. Zadatuhum ìmánà.
Wọ́n mọ owó báwọn ṣe ṣiṣẹ́, iṣẹ́ wo làwọn fẹ́ ṣe, ọ̀rọ̀ wo làwọn fẹ́ sọ, ìrìn wo làwọn fẹ́ rìn, ìwà wo làwọn fẹ́ wù, iṣẹ́ wo làwọn fẹ́ ṣe.
Zadatuhum ìmánà.
Tí ìgbàgbọ́ àwọn náà fi lékún pẹ̀lú àwọn ẹni àkọ́kọ́.
Zadatuhum ìmánà.
Torí ìgbàgbọ́ lékún, iṣẹ́ láṣẹ débẹ̀.
Allahu akbar.
Iṣẹ́ láṣẹ. Ní pé sábàbù síyádàtì lìhímánu huwa fílù ma amara Allahu ta'ala bihi minan tọ́hátì wal hayrati wal ibadati.
Allahu akbar.
In tí ó jẹ́ kí ìgbàgbọ́ wó lékún, iṣẹ́ ni. Huwa fílù, iṣẹ́ ni pẹ̀lú ma amara Allahu bihi, nítorí wọn pa láṣẹ pẹ̀lú ẹ̀ pé tí mi Ọlọ́run bá fẹ́ nì, tí mi Ọlọ́run bá fẹ́ nì, nítorí Ọlọ́run bá fẹ́ ni wọ́n máa gbìyànjú láti máa ṣe. Gbogbo ìfẹ́ Ọlọ́run wọ́n máa sá níbẹ̀.
Allahu
Kò sí tí wọ́n fi ń wá, tí wọ́n fi ń sá níbẹ̀ bí kí wọ́n pé ìbẹ̀rù Ọlọ́run. Àwọn náà fẹ́ kí ìgbàgbọ́ àwọn lékún pẹ̀lú Ọlọ́run ọba yìí.
Allahu akbar.
Wọ́n ń ran kan pé àwọn fẹ́ pàdé Ọlọ́run ọba dáadáa. Wọ́n ràn kan bẹ́ẹ̀. Minan tọ́hàtì, níbi títẹ̀lé tọ́lọ́run, wàlhàìráàtì, àti àwọn iṣẹ́ olóore, ìmọ̀ sọ dáadáa àti ìmọ̀ rántí Ọlọ́run, ìmọ̀ Joseph Ọlọ́run ọba lásìkò, wàlhàìráàtì wàlhàmálù sọ̀líhà, àtàwọn iṣẹ́ oore lóríṣiríṣi, wàlhìbádàtù bil qalbiyat, àti ìṣiṣẹ́ pẹ̀lú ọkàn, ìfọkànṣiṣẹ́, ìfọkànsìn lọ́hun. Torí ẹni tó fẹ́ sin Ọlọ́run, ó gbọ́dọ̀ sin tọkàntọkàn ni. Ní pé ẹ̀sìn tí yóò sìn, Kì í pẹ́ ẹ̀sìn tí ẹ fẹ́ máa kírun nìsín, kì í yóò máa kí n torí èèyàn kọ́, yóò kí n torí pé ntọ́lọ́wọ́ bá pa aláṣẹ ni pé má umiru wa má umiru illa liyabudullaha mukhlisina lahu dinan.
Hunafa'a.
Pé mo pa yín láṣẹ wípé kẹ́sì kí ni kẹ́sì mi Ọlọ́run ba, ẹ máa sìn mi Ọlọ́run ba, kẹ́sì ṣàfọ̀mọ́ṣẹ́ yín. Kí láì bá ṣàfọ̀mọ́ṣẹ́ wa láti inú ọkàn ní inú ọkàn láti ṣàfọ̀mọ́ṣẹ́, ọkàn ló fi ṣàfọ̀mọ́ṣẹ́ rẹ fọ́lọ́run. Kìí sọ̀rọ̀ ẹnu, kìí ṣe aṣọ, kìí ṣe ìwà àti ọkàn. Ìwà ọkàn tí àníyàn tí máa ń bẹ́nu ọkàn rẹ àti ìwà tó o bá ń wù jáde ní wọ́n pé yá lágbájá yìí, ẹni tó nígbà pẹ̀lú Ọlọ́run ni.
Allahu akbar.
Ẹni tí ìgbàgbọ́ rẹ gbọ́dọ̀ máa lékún pẹ̀lú Ọlọ́run ní iṣẹ́ àti ìwà láṣẹ tí ìgbàgbọ́ fi alékún tó fi lékún ọjọ́ ọjọ́ lọ. Wàlìbàdà níyàtì àti ìlú ara wa síbi ìtọ́lọ́run.
Allahu akbar.
Àlìbàdà níyà, ara tọ́lọ́run bá fún wa, àlàáfíà tọ́lọ́run bá fún wa, kò fún wa nítorí ká lè máa fi yapa rẹ, nítorí ká lè fi sin lọ ní.
Allahu akbar.
Ká lè fi ṣètò Ọlọ́run, kí a lè máa lékún níbi tìtọ́ Ọlọ́run ní gbogbo ìgbà.
Allahu akbar.
Báyìí láti máa kírun fọ́lọ́run ní, láti yan náfìlà ní, láti máa ṣiṣẹ́ olóore ní, láti máa ṣe kíni, láti máa kó ìnira bá àwọn èèyàn. Ìmọ̀ máa jẹ́ káwọn èèyàn tara rẹ̀ rí ìnira àti máa jẹ́ kí ìgbàgbọ́ sí kíni kó lékún rèé.
Ó lékúnnù.
Wàlìmọ̀líyàtì ẹ tọ́lọ̀ ń bá kẹ́ inú tọ́lọ̀ máa tó fi ṣe ọ̀rọ̀ fún ọ tó ní níkẹ́, èyí gbọ́dọ̀ máa lọ síbi sísọ lọ́hùn torí pé iná máa lè mu'minuna.
إنما المؤمنون
Allahu akbar.
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليه آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
Àwọn tí ìgbàgbọ́ wọn lékún yìí, kò sí ẹni tí wọ́n gbára lé tẹ́ fi ń ṣe. Wọn kì í wojú, wọn kì í wò páwọn èèyàn kan yin àwọn àbí wọn àbẹ́rẹ́ kan bú àwọn. Ìtí wọ́n bá fẹ́ ṣe, wọ́n ń ṣe pẹ̀lú Ọlọ́run ni.
Wọ́n ṣe lọ́nu oníwẹ̀yìn wò.
Àwọn èyí ṣe nítorí pé òun bákà yẹn lè bá yin àwọn.
Torí kárí ni.
Wọn èyí ṣe nítorí pé kárí mi. Wọ́n máa ṣe pẹ̀lú, wọ́n máa ṣe fọ́lọ́run ọba ọba àlekè ọlá pé Ọlọ́run ló àwọn fi ń sìn.
Allahu akbar.
Torí pé wa ala rabbihim
Yatawakkaluna.
Tó kún àrètí ẹ̀san lọ́dọ̀ ẹnìkankan.
Oh.
Ọ̀dọ̀ ọlọ́ọ̀bá náà ti ń retí ẹ̀san.
Oh.
Wọ́n máa wá ṣiṣẹ́ yìí, iṣẹ́ ẹ̀sìn yìí, wọ́n máa sin lọ́run pẹ̀lú ọkàn, pẹ̀lú ara, wal-maliyat, pẹ̀lú tọ́lọ̀ bá ti fọ́ ní dúkìá. Wọ́n mi ń sàlíkà lára ẹ̀ ní as-salawatul hamsu, ìrun wákàtí márààrún. Ẹ̀rí ẹni tí ń pẹ́ àrùn onígbàgbọ́ pé àwọn olùgbàgbọ́ ni wá, olùgbàgbọ́ ni wá, kò sí kírun fọ́lọ́run.
Alladhina yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun.
Ẹ̀rí àwọn mùmínì òdodo tí wọ́n nígbàgbọ́, wọ́n máa kírun fọ́lọ́run ọba.
Okay.
Wàyùkímùnà wàyùtù sàkáàtà, nítorí bá ti fọ́n nínú dúkìá, wọ́n máa yọ sàká ń bẹ̀.
Allahu akbar.
Gbogbo tọ́lọ́run bá ṣe fún wọn, wọ́n máa rí páwọn sí kíni, àwọn ń gbìyànjú láti ṣe tọ́lọ́run láìsí táìsí ti kárí mi.
Allahu akbar.
Wàtíláwàtul Kùránì, ara àwọn tí ó máa jẹ́ kí ìgbàgbọ́ wó lékún, ẹni tí ń pe àlè mùsùlùmí ó gbọ́dọ̀ máa kírun fọ́lọ́run, tí ń pe àlè olùgbàgbọ́ òdodo ó gbọ́dọ̀ máa sin lọ́hùn.
Allahu akbar.
Ìmáa sin lọ́hùn. Ibudullaha ka'annaka tarahu wa in lam takun tarahu fa innahu yaraka. Ẹ tí ń pe àlè onígbàgbọ́ òdodo ó gbọ́dọ̀ máa ṣe bí ẹni pé ń rí Ọlọ́run. Ó wá fẹ́ kírun, kó kí bí ẹni pé ń rí Ọlọ́run.
Allah.
Tó fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀ rẹ̀ bí ẹni tí ń rí Ọlọ́run. Tó bá fẹ́ hùwà, kó hùwà rẹ̀ bí ẹni tí ń rí Ọlọ́run. Fa in lam takun tarahu fa innahu yaraka. Tí wọ́n bá ti wà rọ́lọ́run, gbàpọ́lọ̀ bá ń rí ọ. Gbogbo tó fẹ́ máa ṣe, máa ṣe lórí ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run àti ìmọ̀ràn kan lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ̀ bọ́ sàn lẹ́sàn.
Allahu akbar.
Ara tí máa jẹ́ kí ìgbàgbọ́ lékún rèé, innamal mu'minuna.
Alladhina idha dhukira Allahu wajilat qulubuhum wa idha tuliyat alayhi ayatuhu zadatuhum imanan وعلى ربهم يتوكلون.
Ẹni tó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, ó gbọ́dọ̀ sí kíni, ó gbọ́dọ̀ máa sí lọ́run dáadáa pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀ láì ní máa wojú àbí wo ọkàn. Kọ́lọ́run kò sáì nínú ìfẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Lóògùn Ọlọ́run, ilé iṣẹ́ wa yìí, Ọlọ́run mẹ́jọ ó bàjẹ́, á lò òkè lọ́nà inshallah.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
الله أكبر، الله أكبر.
Bismillah. Innamal mu'minun.
الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليه آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
Allahu akbar. Àwọn mìíràn òdodo, wọ́n máa ṣiṣẹ́ ẹ̀sìn wọn, wọ́n máa ṣiṣẹ́ rere wọn, wọ́n máa hùwà wọn, wọ́n máa sọ̀rọ̀ wọn lórí títọ́ Ọlọ́run.
Allahu akbar.
Wa ala rabbihim
yatawakkalun.
Torí wọn gba ẹlẹ́nìkan kan tó kọjá Ọlọ́run. Wọn àwọn kan pẹ́ nìkan kan ó yí àwọn, àbẹ́nìkan kan ó kí àwọn, àbẹ́nìkan kan ó sàwọn lẹ́sẹ̀ tó kọjá Ọlọ́run bọ̀ wà ní
Wa ala rabbihim yatawakkalun.
Ọlọ́run ọba yìí ni wọ́n fara tì, òun náà ní ẹ̀sìn ṣiṣẹ́ fún.
Allahu akbar.
Òun náà ni ó mọ̀ wá ṣàlékún ìgbàgbọ́ wọn láàrin wọn, láàrin Ọlọ́run pẹ̀lú ẹ̀dá rẹ̀.
Wa ala rabbihim yatawakkaluna.
Wa ala
Wa ala rabbihim yatawakkalun.
Àwọn tí ó wáyé kí ìgbàgbọ́ máa lékún, ó náà ni wà tilawatul Qur'an.
Ya salamu, ya salamu.
Wọ́n máa ka Kùránì laylan wa nahara.
Nahara.
Wọ́n máa fi ṣe ìbádà fọ́lọ́hun. Wọ́n máa fi ṣe ìbádà fọ́lọ́hun. Wọ́n máa fi ṣe ìbádà fọ́lọ́hun.
Tọ́.
Waskurullaha kasiran. Wọ́n máa dárúkọ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Ìmáa dárúkọ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, ìmáa jẹ́ kọ́kàn èèyàn sí kíni, kó ní ìbẹ̀rù Ọlọ́run nínú. Yóò máa jẹ́ kí ìgbàgbọ́ èèyàn pẹ̀lú Ọlọ́run kó sí kíni, kó máa lékún sí i.
Allahu akbar.
Ayé ìgbàgbọ́ èèyàn pẹ̀lú Ọlọ́run kó máa dá sí i.
Allahu akbar.
Ibẹ̀ ló ti máa tẹ̀síwájú. Àtiláwatul Qur'ani, ìmáa kẹ́lù Kùránì, ìmáa fọ ọkàn ni.
Warattil Qur'ani
Tartilan, ìmáa kẹ́lù Kùránì gbogbo gbà, ìmáa kẹ́lù Kùránì, ìmáa ṣàtúnṣe ẹrú, ìmáa ṣàtúnṣe ẹrú, yóò máa ṣàtúnṣe ẹrú ni.
Oh oh.
Ara tí máa ń jẹ́ kí ìgbàgbọ́ èèyàn lékún wà dùháhù, ìmáa ṣàdúà. Ẹ̀rí mùsùlùmí mi ò lè ṣàdúà mọ́.
Oh.
Ọ̀tọ̀ ni tí ó tún máa wá ìbí àbùkátà ń bẹ̀.
Oh.
Bẹ́ẹ̀ sì kò sẹ́ni tó lè bí àbùkátà tọkọjọ́ Ọlọ́run balẹ̀ kí ọlá.
Allahu akbar.
Làgbọ́n fi gbà pé ìdíwùláha, ìdíwùláha, ẹ máa pe Ọlọ́run, àwídíwù Rahman ayyaman tadihu falawuli asmaul husna.
Allahu akbar.
Ẹ máa pe Ọlọ́run láwọn orúkọ rẹ̀, àwọn orúkọ tó dáa. Ẹlòmíì ọ̀ràn tí orúkọ Ọlọ́run mọ́. Ẹlòmíì tẹ tó bá ti ń ṣàdúrà gan, àdúrà wo, àdúrà máa pẹ́ kó tó gbà lẹ́nu mùsùlùmí, lẹ́nu mùmíní, lẹ́nu tí pé lólùsìn lọ́hùn, tí ń pè ní mùsùlùmí, lẹ́nu tó gbà fọ́lọ́hun. Àmọ́ ó gbà fọ́lọ́hun lẹ́nu ni, kò gbà fọ́lọ́hun nínú ọkàn. Irú àwọn bá ní ìgbàgbọ́ wọn máa lọlẹ̀.
Wọ́n máa lọlẹ̀, kò ní
Torí wọn àṣiṣẹ́ lórí pé kó lékún. Àmọ́ ẹni tí mẹ́ kí ìgbàgbọ́ òun ó lékún wájú Ọlọ́run, yóò máa bẹ lọ́hun.
Allah.
Yóò máa bẹ lọ́hun. Ìdìhúlá tàdọ́rù hàn.
Wa khufiyatan.
Yóò máa bẹ̀rù, yóò sì máa pè Ọlọ́run.
Oh.
Yóò pa gbogbo ọ̀rọ̀ rẹ̀ pátá, yóò ṣàfitì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá, pé kò sẹ́ni tí máa jẹ́ kọ́rọ́ èèyàn ó ṣe kíni, kó rí bí èèyàn ṣe ń fẹ́ tọkọjọ Ọlọ́run.
Oh.
Tó bá tún kù díẹ̀ káàtó, kò ní sákò níwájú Ọlọ́run. Ara tí ń ba ìgbàgbọ́ jẹ́ ní tí ìgbàgbọ́ fi ń lọ ọlẹ̀, tí fi ń lọ òkè. Ẹlòmíì nígbà tó kékeré bá fi lè kàn báyìí, ó sákò níwájú Ọlọ́run ni. Alọ́lọ́wọ́ ọba yìí bí pé kò sí nílé, á tún wọ́n lọ́wọ́ ọba míì.
Oh.
Wala tusiriki billahi shay'an.
Oh, oh.
Nǹkan kan mí pẹ̀lú Ọlọ́run, torí kò sẹ́ni tí ó tún ràn yín lọ́wọ́ tọkọjọ Ọlọ́run. Ọ̀dọ́ Ọlọ́run ìrànlọ́wọ́ wà. Ìgbàgbọ́ lẹ̀dá fi gbàdúrà ní fi ṣàdúrà. Ẹ̀dá máa ń ṣàdúrà ni, Ọlọ́run ní gbàdúrà.
Allahu akbar.
Àbẹ́ni tí ó ṣàdúrà tàdúrà rẹ̀ gbà, kí ló ṣe? Yóò ní ìgbàgbọ́, ìmánu billahi. Yóò ní ìgbàgbọ́ tòótọ́ pẹ̀lú Ọlọ́run ọba, pẹ̀lú àdúrà tó fẹ́ ṣe.
Allahu akbar.
Wàlà amru bil ma'rufi wan nahyu anil munkari. Ẹni tó fẹ́ kí ìgbàgbọ́ òun ó lékún, yóò máa ṣe dáadáa, yóò tún máa pa àwọn èèyàn láṣẹ pé kó máa ṣe dáadáa. Ẹ̀rí ẹni tó fẹ́ pààyàn láṣẹ kó ṣe dáadáa, òun sì ní òun náà ní wá ọwọ́ rẹ̀ ọ̀dà yìí.
Ẹsẹ̀ yìí, ẹsẹ̀ Ẹ̀rí nǹkan.
Atamuruna nasa Bilibiri watansawna anfusahum wa antum tatluna likitaba afala
Bil birri. Allahu ta'qilun. La ilaha illallah.
Ẹ̀gbọ́n tó tún dá sí mẹ́wọ̀n.
Oh.
Ẹ̀rí a máa sọ kí ló dé táwọn pa àwọn èèyàn láṣẹ kó ṣe dáadáa pé ntọ́lọ́wọ́n fẹ́ nì, ntọ́lọ́wọ́n fẹ́ nì, ntọ́lọ́wọ́n fẹ́ nì.
Atamuruna an-nasa bil birri.
Ẹ máa pa àwọn èèyàn láṣẹ pẹ̀lú wọn ṣe dáadáa ní.
Allahu akbar.
Atamuruna
Atamuruna an-nasa bil birri.
Ẹ máa pa àwọn èèyàn láṣẹ kó wọn ṣe dáadáa.
Atamuruna an-nasa bil birri.
Ẹ ń pa àwọn èèyàn láṣẹ kó wọn kírun fọ́lọ́run.
Atamuruna an-nasa bil birri.
Ẹ ń pa àwọn èèyàn láṣẹ pé kó máa bẹ̀rù Ọlọ́run.
Atamuruna an-nasa bil birri.
Ẹ ń pa àwọn èèyàn láṣẹ kó máa tẹ̀ láṣẹ Ọlọ́run.
Atamuruna an-nasa bil birri.
Ẹ ń pa àwọn èèyàn láṣẹ pé kó máa ṣe dáadáa níbi títọ́ Ọlọ́run.
Wa tansawna anfusakum.
Bẹ́ẹ̀ lẹ wá gbàgbé ẹ̀mí ara yín.
Wa tansawna anfusakum.
Ìwọ rèé, ìwà bú ń bẹ lọ́wọ́ rẹ, ọ̀rọ̀ rẹ ò sí lẹ́nu rẹ.
Allahu akbar.
Ìwà rẹ ò sí lọ́wọ́ rẹ.
Allahu akbar.
Ọ̀rọ̀ ẹnu wa ni ẹ gbọ́, ẹ má wò sí ọwọ́ wa lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tí kò ẹlẹ́sìn lọ.
Salam.
Wa antum tatluna likitaba.
Wa antum tatluna al-kitaba afala ta'qilun.
Kí ló ń pa ẹ̀rọ nígbàgbọ́ sí? Nígbà ń pẹ́ ìwà ọwọ́ ọ̀rọ̀ ọ̀dà ọba kankan kú mùsùlùmí.
Oh, oh.
Fẹ́ẹ́ tó jẹ́ mùsùlùmí tí ń fẹ́ kí ìgbàgbọ́ òun ó lékún, ó gbọ́dọ̀ máa ṣe dáadáa. Ara dáadáa tó máa ṣe ni pé tó ń bá ṣe dáadáa tán, torí ó tún máa pààyàn rẹ̀ pé á nítorí ọba fẹ́ ni, nítorí ọba ọ̀fẹ́ ni. Àmẹ́ni tí ó fákìrù ṣe ìní làyò tí ẹni tí ó bá ti ní nǹkan
Shay'in la yu'ti.
Ẹni tí ò ní nǹkan ò lè fún yàn.
Kò lè fún yàn.
Tó tó náà bá ń sàyẹ̀ fún ẹ pé ó yẹ ká bẹ̀rù Ọlọ́run ni, tó kò sì bẹ̀rù Ọlọ́run, kò ní ìmọ̀ bí ó ṣe sọ tó tí ó fi rìn lọ́kàn àwọn èèyàn tí ń bá sọ̀rọ̀. Àti pé n tó náà ń sọ òun kò ní rìn lọ́kàn àwọn èèyàn nítorí pé òun náà fi ṣiṣẹ́ ṣe. Ọ̀pọ̀ pẹ̀lú ọ̀pọ̀ pẹ̀lú ní mùsùlùmí pa ẹ mọ̀ wo ti wá o, àwa níbi tá a ti ń di, kí ló fi ń di?
Kí ló fi ń di?
Ọ̀pọ̀ àpò àfáà mi, àwọn ìmọ̀ táwọn yan ṣe bọ́ tí ni ṣebí sì náà ni àwọn ọmọ táwọn ṣe fọ́lọ́ ẹ̀yẹ má ṣe sí náà o. Yóò pa ẹ̀rẹ́ kan mọ̀ sí dáadáa, owó tọ́lọ̀ ọ̀fẹ́ àmọ́ láwọn ẹ̀kọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni tanzauna anfusakum, ó gbàgbé ẹ̀mí ara rẹ̀. Wa antum tatlu.
Wa antum tatluna al-kitaba afala ta'qilun.
Kí lè wá ń kọ́ ẹ̀kọ́ ẹ̀ náà sí? Kí lè ń pa ẹni mùsùlùmí sí nígbà tá ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀?
Salam.
Ẹni tí máa ń jẹ́ kí gbàgbọ́ yóò lékún, wàlẹ̀ hamuru bil ma'rufi, ìmọ̀ pa ẹ̀yà sẹ́ pé wọ́n ṣe dáadáa, wà náàyù ánìlì munkari, gbogbo tó lọ́wọ́ ọ̀fẹ́ ká jìnnà sí, ká máa kọ̀ fáwọn èèyàn, báwo ọ̀fẹ́ lẹ́yìí, báwo ọ̀fẹ́ lẹ́yìí, ọ̀rọ̀ ẹ̀yìn, òfófó, kèéta, kẹ́ni mọ́ ní ẹ̀gàn, kágán èèyàn, kágán èèyàn pé ó rí lágbájá, kò tiẹ̀ sí ní tí èpera rẹ̀, ó náà máa ń pera ẹ̀ léèyàn, ó bí Ọlọ́run nínú kí o sì sì iná nígbà àádọ́rin lọ.
La ilaha illallah.
Káyẹ̀yẹ́ èèyàn, ẹ̀rín tí wọ́n sọ di iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ìwà kí ni kí lọ́wọ́ báyìí.
Ó ti fẹnu bà tẹlòmíì jẹ́.
Ẹnu ni.
Ẹnu ni.
Ó ti fi lálàsẹ ẹlòmíì, bó sì fẹnu lálàsẹ rẹ bẹ́ẹ̀ láyé Ọlọ́run náà lálàsẹ tiẹ̀ náà.
Ńlá làásì kò mọ ni kò fúra ní.
Àmọ́ òní mọ̀ nítorí tó bá kàn ọ́ báyìí, kò ní sá iye àtúnṣe mọ́.
Kò fúra. Allahu akbar.
Kò ní sáyà àtúnṣe mọ́.
Ó ti kọjá.
Náàyú àìlè mọ̀nkárì, gbogbo tó lọ́wọ́ ọ̀fẹ́ ká kọ̀ fúnra wa, ká sì mọ̀ kọ̀ fáwọn èèyàn.
Ya salam.
Ọkọ̀ àwọn èèyàn rẹ̀. Ara tí ó tún jẹ́ kí gbàgbọ́ owó lékún rèé. Ara tí ó tún máa ṣàlékún ìgbàgbọ́ wa pé innamal mu'minuna.
Alladhina idha dhukira Allahu wajilat qulubuhum wa idha tuliyat alayhi ayatuhu zadatuhum imanan wa ala rabbihim yatawakkalun.
Allah. Ẹni tí bẹ́ẹ̀ gbàgbọ́ òun ó lékún, òun náà ni wà bírú alwalidaini. Bírú alwalidaini, ìmọ̀ ṣe dáadáa sáwọn òbí ẹni. Ìmọ̀ ń jẹ́ kọ́ lọ́wọ́ yọ́nú sí èèyàn ni. Ìmọ̀ ń jẹ́ kọ́ lọ́wọ́ kó súnra rẹ̀ mọ́ èèyàn ni. Tó ẹnì kan ò lè sún mọ́ Ọlọ́run, Ọlọ́run ni ó sún ọmọ dọ̀ pẹ̀lú iṣẹ́ tó bá wù ṣe, pẹ̀lú ìwà tó bá ń wù, pẹ̀lú ìrìn tó bá ń rìn, pẹ̀lú ìwà tó bá ń wù sáwọn tó bí ọ àti sọ́lọ́run.
Allahu akbar.
Tọ́lọ́ lẹ́yìn ìgbà tọ́lọ́run tó pàtàkì ara rẹ̀ tán, Àwọn òbí ló tún kù lọ́wọ́ pé wákọ̀ dọ́rọ̀ bù.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Èmi Ọlọ́run ní kẹ́ ẹ máa sìn, lẹ́yìn èmi Ọlọ́run.
وبالوالدين إحسانا.
Káàdùn bàbá fọlọ́ ọba tán, káàgbà fánibà Muhammad tán, àwọn òbí wa dáadáa wá dọ́wọ́ wọn.
وبالوالدين إحسانا.
Kọ́ sí dáadáa táwọn òbí, ara tí máa jẹ́ kọ́lọ̀ wọn nífẹ̀ẹ́ ẹrú ni, tí máa jẹ́ kí gbàgbọ́ ẹrú tó kí ni kó tó gòkè sí i, torí gbàgbọ́ wa kò síbi tí ó gbé wa dé tọkọ ya pé kó sún wa mọ́ Ọlọ́run.
Allahu akbar.
Ìgbàgbọ́ ní òjò kékeré ni ká súnmọ́ Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá dáadáa láti máa bẹ nínú ẹrú re níwájú Ọlọ́run tó gbọ́dọ̀ sọ́lọ́run lẹ́nu, tí ń ṣe tọ́lọ́run bá ń fẹ́, tí ń ṣe tọ́lọ́run bá ń fẹ́.
Allah. Allahu akbar.
Birrul walidayni, ìmọ̀ràn tí àwọn òbí, ìmọ̀ràn tí àwọn òbí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àti Ọlọ́run.
Ara tí ó tún jẹ́ kí ìgbàgbọ́ wọn lékún, òun náà ní wasilatu rahimi, silatu rahimi.
Allahu akbar.
Ẹ̀rí àwọn alájọbí.
Àwọn ẹbí nù.
Ẹbí, àwọn ẹbí, ẹbí ìyá, ẹbí bàbá, ká ṣe dáadáa sí wọn. Silatu rahimi, ká rò pọ̀ mọ́ wọn, ká má takété sí wọn, ká má ṣàbúrú sí wọn, ká má jàǹbá wọn, ká má bú wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ara tí ó jẹ́ kí gbàgbọ́ wọn kí ni kó lékún nù ni, torí ànígbà Muhammad sallallahu Ma qata rahimi qata Allahu bihi.
Sallallahu alayhi wa sallam. Allah.
Ẹ bá ń já okùn ẹbí, Ọlọ́run náà máa já ìdúlẹ̀ ni. Àti tí máa jẹ́ kí gbàgbọ́ èèyàn dínkù, òun ni kó ṣe kí ni kó kọ pé tẹbí wa wo, kó má ka ọ̀rọ̀ ẹbí kún, kó má ṣe dáadáa sáwọn ẹbí rẹ̀.
Ẹbí báwo.
Yìí máa dín gbàgbọ́ ẹrú kù níwájú Ọlọ́run, kì í jẹ́ kẹ́rú ó súnmọ́ Ọlọ́run mọ́.
Allah. Allahu akbar.
Ẹrú bẹ́ẹ̀ kò ní rí ọ̀dọ̀ Ọlọ́run bá súnmọ́, tó náà bá ń bẹ Ọlọ́run lòun ní dá lóhùn, torí tí máa mú gbígbàdúrà débẹ́rú, tí máa jẹ́ kí gbàgbọ́ ẹrú ó lékún, òun náà ló kò sí dáadáa sáwọn ẹbí rẹ̀, silatu rahim. Ẹ bá ti ń já okùn ẹbí, Ọlọ́run náà máa jáàánú rẹ̀ pẹ̀lú ẹ̀ ni.
Allahu akbar.
Wàlí ìsánù ila jirani, ara wọn tí máa ń mú kí ìgbàgbọ́ ẹrú ó lékún lọ́sọ́dọ̀ Ọlọ́run, innamal mu'minun.
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليه آياته زادتهم إيمانا
Allahu akbar. Allahu akbar.
وعلى ربهم يتوكلون وعلى ربهم يتوكلون.
Àwọn mìíràn tọ́, àwọn mìíràn òdodo tí wọ́n ń ṣiṣẹ́ lórí ìgbàgbọ́ wọn pẹ̀lú Ọlọ́run.
الذين ذكر الله
Wọ́n máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà wọn.
وجلت قلوبهم
Wọ́n ti ń rántí Ọlọ́run, tí wọ́n ń dárúkọ Ọlọ́run kan, wọ́n máa wá rìrì pẹ̀lú ẹ̀.
وإذا تليت عليه آياته
Tí wọ́n bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, àbẹ́ bá ń ṣe wáàsí, wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run ọba.
زادتهم إيمانا
Ìgbàgbọ́ wọn tún gòkè sí i.
وعلى ربهم يتوكلون وعلى ربهم يتوكلون.
Gbogbo tí wọ́n ń ṣe yìí, wọn ò ṣe ń torí ẹnìkankan, wọ́n ń ṣe ń torí Ọlọ́run ọba ní pé torí pé wà láàárọ̀ bí i Ọlọ́run nìkan náà wọ́n gbára lé.
يتوكلون. الذين يقيمون الصلاة
Ẹni tó gbàgbọ́ mùmí ní òdodo yóò máa kírun fọ́lọ́run ọba dáadáa.
ومما رزقناهم ينفقون ومما رزقناهم ينفقون.
Nínú tọ́lọ́run bá tún ṣe fún alárísìkí, ó tún máa ń nà síbi tọ́lọ́run.
أولئك هم المؤمنون حقا.
Ọlọ́run ní àwọn tá à ń sọ yìí, àwọn ni mùmínì tòótọ́.
لهم درجات
Àwọn Ọlọ́run náà ti ṣètò àpọ́nlé kalẹ̀ fún àwọn iyì, àwọn ibi tó lágbára nínú kí àwọn Ọlọ́run ọba ti tọ́jú rẹ̀ kalẹ̀ fún wọn.
عند ربهم ومغفرة ورزق كريم.
Àwọn Ọlọ́run ọba gbé wọn sípò tó ga lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba pẹ̀lú ìgbàgbọ́ wọn, ayé kí ìgbàgbọ́ wọn ó ga dáadáa lọ́dọ̀ àwọn Ọlọ́run.
عند ربهم ومغفرة ورزق كريم. الله أكبر.
Akọ alahum darajatun inda rabbihim.
أولئك هم المؤمنون حقا.
Àwọn tá à ń sọ yìí, àwọn mùmínì tòótọ́, mùmínì tòótọ́ ni wọ́n.
أولئك
Ọ̀kẹ́ bó ti kò kí wọ́n pọ̀ tó.
Humul mu'minuna haqqan.
Ọlọ́run ní àwọn tí wọ́n ń hùwà báyìí, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ báyìí, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ báyìí, àwọn ìmùmí ní tòótọ́.
Lahum darajatun inda rabbihim.
Àwọn Ọlọ́run ọba náà á pọ́n wọn lé, á gbé wọn sípò tó ga lọ́dọ̀ wa.
Wa magfiratun.
Gbogbo ohun tí wọ́n bá fàyè mà ṣe níbi ìgbàgbọ́ wọn kùdìẹ̀kudiẹ wọn, á ṣàforíjì rẹ̀ fún wọn.
Wa rizqun.
Á tún máa ṣe bíbọ́ àṣírí fún wọn, á máa ṣe jẹ́ ẹ̀mú rọrùn fún wọn, á máa ṣe iná rọrùn fún wọn, á máa ṣe lò rọrùn fún wọn.
Karimun.
Á ṣàpọ́nlé wọn ní gbogbo ohun tí ń jẹ́ dáadáa wọ Ọlọ́run.
Wa magfiratun wa rizqun karim.
Oríire àkọ́kọ́ táwọn tó nígbàgbọ́ ṣe pẹ̀lú Ọlọ́run ọba wọn, òun ni pé wọ́n ò rí àforíjì Ọlọ́run.
Allahu akbar. Allahu akbar.
Wàrísìkun
Wa rizqun karimun.
Ìjẹ́ ẹ̀mú rọrùn á máa ṣe fún wọn láyé lálìkí àmọ́ náà àníjẹ́ kí wọ́n ráre.
Allahu akbar. Oh.
Ẹ̀rí iṣẹ́ lèyìn ó ṣe débẹ̀ tó bá ti wá ń ṣe òun bẹ́ẹ̀ Ọlọ́run máa san wọ́n lẹ́san.
Ya salam.
Kò sí ní tó lè ṣe téèyàn bá ti sin lọ́hùn, tó bá ti nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, ò lè ríru àǹfààní yìí.
La ilaha illallah.
Kò sẹ́ni tí forí jiyàn tí kì í bá sọ Ọlọ́run.
Oh.
Kí wọ́n jẹ́ kó wá foríjì Ọlọ́run, òun náà ní ìgbàgbọ́ ni àti ìṣiṣẹ́ lórí rẹ̀, yàtọ̀ sí ọ̀rọ̀ ẹnu lásán pé àwa náà mùsùlùmí làwa náà, mùsùlùmí làwa náà kọ́, ó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ ni.
Ìgbàgbọ́.
Ìṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ ló jẹ́ kó o rẹ̀sán yìí gbà níwájú Ọlọ́run.
Allahu akbar.
Ara tó mú ìgbàgbọ́ wa lékún, ó náà ní al-insanu ila al-jirani.
Al-ihsanu ila al-jirani.
Gbogbo àwọn àjọ jẹ́gbẹ́ aládùúgbò ni wá, ká máa ṣe dáadáa sí wọn.
Ṣe dáadáa sí wọn.
tí ó jẹ́ kí ìgbàgbọ́ ó lékún ni kọ́lọ̀ ń kó rán wa ní dáadáa sí.
Amina.
Kó sàlékún yín mọ́lẹ̀ nìkan kan wa láyé, ká lè soríire lálẹ́ kìámọ̀ náà, ká lè pàdé Ọlọ́run dáadáa.
Amina. Àmín. Amina.
Subhana rabbika
Rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Rabbil alamin.
Amina, amin, amin.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
الله أكبر، الله أكبر.
Alhamdulillahi rabbil alamin.
Allahu akbar.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Ìkẹ́gẹ́ tó kọ́ bá nígbà Muhammad gbogbo àwọn afáàdá ọlọ́ba sí pẹ̀lú wọn.
Sallallahu alaihi wasallam. Àmín.
À ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ tí máa mú gbàgbọ́ lékún àti tí máa ń jẹ́ kí ìgbàgbọ́ ṣe kíni kó dínkù mẹ́rú lọ tí ó sì ní mọ̀.
Kó dínkù lára ẹ̀dá. Allahu akbar.
Àgbàdo máa ń pa wá lákèsí pé innamal mu'minuna.
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليه آياته زادتهم إيمانا
Allah. Allah. Allah.
وعلى ربهم يتوكلون.
Àwọn mìíràn tòótọ́, kò sẹ́ni tí wọ́n gbára lé tọkọjọ Ọlọ́run ọba lórí gbogbo iṣẹ́ tí wọ́n bá ń ṣe.
Salam.
Ara ṣe olóore tá a wá ṣe síwájú Ọlọ́run tí ìgbàgbọ́ owó tó fi lékún, òun náà làwa ń kà fúnra wa. Ó ní wàlẹ̀ ìzánù ìlà jìránì, à ń tọ́lọ̀ ń jọ tó wá papọ̀ ládùúgbò, Bóyá àjọ kọ́lé pọ̀, àbá rẹ́ǹtì ilé ni, ìjẹ́mùmíní rẹ, ìjẹ́ mùsùlùmí rẹ ń bẹ, ò gbọ́dọ̀ fi ní wọ́n lára.
Ládùúgbò ẹni. Allahu akbar.
Ọgbọ́dọ̀ máa ṣe dáadáa sí wọn. Gbogbo ohun tí ń jẹ́ ìwọ aládùúgbò pẹ̀lú àwọn tó ọjọ́ ń gbé ládùúgbò yín, ọgbọ́dọ̀ fi ra wọn láre.
Allahu akbar.
Ìmọ̀ ṣe dáadáa sáládùúgbò yìí, ó wà nù tí máa ń jẹ́ kí gbàgbọ́ èèyàn ó lékún níwájú Ọlọ́run. Ká máa ṣe dáadáa sí wọn.
Allahu akbar.
Wà ìkìrámù dẹ́ẹ̀fì, tá a bá lejò tá a jọ gbé tó wá dé bá wa, a gbọ́dọ̀ ṣàpọ́nlé fún wọn.
Allahu akbar.
Ká pọ́n àlejò lé, torí ọ̀mọ́rú èèyàn ti jẹ́.
Ọmọ.
Ọ̀mọ́rú èèyàn ti jẹ́. Kó yà nínú ẹ̀kọ́ tá nígbà Muhammad kọ́ wa.
Sallallahu alaihi wasallam.
Wọ́n tẹ bá àlejò tó bá dé wá bá yín, ẹ jẹ́ kó ṣàdúrà fún yín. Torí ó lè ní, ó ní àlùbáríkà tí ń bẹ lára rẹ̀ tó gbédé, ẹjọ́ òun náà fi bẹ́ẹ̀ lọ́n fún yín.
Allah.
Ẹ̀yin náà ṣàdúrà fún, ẹ ṣe dáadáa síra yín.
Ẹ ṣe dáadáa síra yín.
Ìmọ̀ ṣe dáadáa síra yín yóò jẹ́ kí ìfẹ́ ó wà. Ìfẹ́ bá ti wà láàrin yín, kò ní gbàgbé rẹ, tí ó máa jẹ́ pé ẹ̀san tó ń ṣe fún wa pé lágbájá máa òdodo lágbájá, ó ṣe dáadáa púpọ̀, Ọmọ ṣe èèyàn pọ̀, ó gbà mí lálejò dáadáa.
Dáadáa púpọ̀. Ọmọ ṣe èèyàn. Ó gbà mí
Bó ṣe máa ròyìn rẹ o, bẹ́ẹ̀ ni dáadáa rẹ níwájú Ọlọ́run sì máa lékún.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ rẹ pẹ̀lú Ọlọ́run, àárín rẹ pẹ̀lú Ọlọ́run yóò máa dá sí.
Allahu akbar.
Ara tí máa jẹ́ kí ìgbàgbọ́ ẹrú Káàrin ẹrú àtọ́lọ́run ọba ọ̀dà, òun náà ni kó máa ṣe àpọ́nlé àlejò.
Ọ̀dà.
Kó àrẹ́bí ní àní pẹ̀lú onígbàgbọ́ òdodo ẹni tí èèpa àlejò lé.
Allahu Akbar.
Sallallahu alaihi wasallam. Torí inú táwọn pé onígbàgbọ́ ni ọ́, ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, òun ni kó máa ṣe kíni, kó máa pọ́n ará àdúgbò lé, kó máa pọ́n àlejò tó bá dé, kó máa ṣe dáadáa sára àdúgbò.
Sallallahu alaihi. Àlejò. Bẹ́ẹ̀ni.
Báyìí bá wá dé báyìí, kó ṣàpọ́nlé fún un pẹ̀lú gbóhùn tó bá ní, pẹ̀lú ọ̀rọ̀.
Allahu Akbar.
Ẹlòmíì bá rí àlejò tí ń bọ̀ báyìí, yóò ti kójú ńlẹ̀. Ànígbà wọn sọ pé àti ìyàtọ̀ sí ní àlìbàsítọ́tù ká tẹ ojú lẹ̀, àti ìyàtọ̀ sàníyà, òní ń jẹ́ ọrẹ kejì táta àlejò. Kọ́kọ́ rí ojú rẹ̀ ńlẹ̀ pé àgbọ́ Ẹ máa wulẹ̀ o, ẹ máa rọra o.
Ẹ máa wulẹ̀. Ojú làjá tó tẹ́ ní.
Kọ́kọ́ tẹ ojú kalẹ̀ fún Kó àbí tó bá tí bá ń bá bọ̀, bí ò bá tiẹ̀ ní rí bẹ́ẹ̀, bí bọ́ bá ṣe kọ́kọ́ pàdé rẹ̀ tó ti wẹ́kọ̀ mú ẹ̀, òun ló mọ̀ pé àwa àbájá èèyàn ni.
Kó tó tẹ́ ní. Èèyàn ni.
Bó ṣe pọn léun ni ìgbàgbọ́ tiẹ̀ náà sì kí ni yóò lè pọ̀ lọ́lọ́, torí inú tiẹ̀ náà máa dùn pé ah, mo ṣàpọ́nlé fún lágbájá. Bẹ́ẹ̀ tó bá kànyàn lábùkù, bọ́kọ̀ tó máa pa mo sì kàn lágbájá lábùkù, bẹ́ẹ̀ tọkàn rẹ̀ máa bàjẹ́ òun, tó máa rí ro, tó máa rò sọ́tún, tó máa rò sósì òun, bẹ́ẹ̀ nínú tiẹ̀ náà máa bàjẹ́. Bí inú bá ṣe ń bàjẹ́ òun, bẹ́ẹ̀ nínú Ọlọ́run máa bínú láyé rẹ̀.
Allahu Akbar.
Torí tẹ́yìn fún máa rí ọ̀nà Ọlọ́run lọ́wà ní kí ẹ máa ṣe kí ni, kó máa pọ́n àlejò lé.
Àlejò lé.
Wàgẹ́rì sàlíkà àti tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, minal amali sọ́ọ̀lẹ̀ àti nínú àwọn iṣẹ́ olóore, nínú àwọn iṣẹ́ olóore tá a máa ṣe, tá a nígbà wọn pa wá láti ká máa ṣe. Ẹ̀rí arákùnrin kan lọ bá níbi ọmọ sàṣàlà pé gbogbo iṣẹ́ dáadáa làwọn olówó ti ṣe tán, làwọn olówó ṣe tán, àwọn òrí kí ní àwọn tó ń rí ṣe báyìí.
Sallallahu alaihi wasallam.
Àníbi sàrò pé tó bá ti rí aburú kan lójú ọ̀nà, nǹkan kan tó lè kó nira bá èèyàn bá lójú ọ̀nà, orí nǹkan tí ó lè gún yẹn lẹ́sẹ̀ àbí tó lè ba nǹkan yẹn kan jẹ́, tó wá mú kó ń bẹ̀, tó ṣàtúnṣe rẹ̀, ara dáadáa ni.
Tó mú kú bẹ́ẹ̀. Allahu Akbar.
Wàsọ̀dàkáàtùn, ìmọ̀ dùn àwọn èèyàn nínú, ìmọ̀ ta àwọn èèyàn lọ́rẹ, ara dáadáa ni. Básìkò bí ayé ṣe rí lápapọ̀ yìí, táyé kálukú ń pariwo yìí, ìwọ tọ́lọ́run bá kẹ́, ṣe dáadáa sáwọn èèyàn.
Allahu Akbar.
Fi owó rẹ ra àìsúnmọ́ Ọlọ́run, fi ṣe dáadáa sáwọn èèyàn kí wọ́n lè sọ̀rọ̀ rẹ́ra fọ́lọ́run, ká lè fẹ́ lágbájá yìí òun ló bò mí láṣìírí, lágbájá yìí ló ṣe dáadáa báyìí fún mi, lágbájá báyìí ló já sí mi ó tú.
Allah.
Ìmọ̀ sọ dáadáa rẹ wọn yóò máa jẹ́ kí gbàgbọ́ ọ̀rọ̀ lékún níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Wàlhámàlú sọ̀lẹ̀, àwọn sẹ́ẹ̀rẹ̀ lóríṣiríṣi lóníranran. Àwọn méjì ń jà, wọ́n kọjọ wá bá ọ, kó o bá wọn dá lórí òótọ́, kó àbọ̀ pé irọ́ kọ́ wa pé lágbájá ń bínú kọ́kọ́ tìyàwó níyìn èṣù ní, kó bá wọn sọ̀rọ̀ lọ́nà tí ọkọ fi gbọ́, kó bá ìyàwó sọ̀rọ̀ lọ́nà tí ìyàwó fi gbọ́, kó o fi ṣàtúnṣe láàrin wọn, ara dáadáa ni.
Ara dáadáa ni.
Àgbò tá a lè ṣe alhamalu sọ̀líyà, àwọn iṣẹ́ tó pọ̀ ni. Gbogbo iṣẹ́ tí wọn náà fẹ́ tó ṣe tí ó fẹ́ káwọn èèyàn mọ̀ pé ìwọ ló ṣe ní ti jẹ́ dáadáa nù ni.
Allah.
Gbogbo ohun tó máa ṣe tó máa sá tó ní fẹ́ káwọn èèyàn mọ̀ ní ti jẹ́ burú nù.
Allahu Akbar.
Àdébọ̀n sábà ló sọ bẹ́ẹ̀. Òun tó iṣẹ́ tó máa ṣe lọ pé à mo fẹ́ káwọn èèyàn bá mi pé èmi mo ṣe lè, òun náà ní iṣẹ́ rí.
Dáadáa.
Mo tó ní fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ló ṣe òun, iṣẹ́ àbúrú ni.
Allahu Akbar.
Àmọ́ tí máa ń jẹ́ kéèyàn súnmọ́dọ̀ Ọlọ́run, òun náà ní àmọ́lù sọ́ọ̀lẹ̀ à, àwọn iṣẹ́ rí, iṣẹ́ rí lọ́gbọ́n wálé àṣírí náà lè ń sáná láfi òsìrì ilà lẹ́sìn àmọ́nú wàhámìlú sọ̀lẹ̀ àti ẹ̀rí pé àwọn tó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, sọ̀lẹ̀ àti tí wọ́n tó ń ṣiṣẹ́ rí.
Bàbá.
Gbàgbọ́ wọn pé wálé àṣírí òun fásitì rọ̀lẹ́ ayé búra, innal insana
Láfi khusri.
Gbogbo àwọn èèyàn nófò náà wà o.
Oh, Ọlọ́run.
Gbogbo èèyàn pátá nófò ló wà, illa lẹ́sìn àmọ́nú, àbáwọn tó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run.
Amanu. Amilu
Ìgbàgbọ́ yìí náà là ń sọ̀rọ̀ lórí pé ìgbàgbọ́ wa bóun ló sì máa lékún sí, torí lílékún rẹ̀ òun kò ní yá wà nínú àwọn tí ó ṣòfò.
Allahu Akbar.
Tọ́pọ̀ ẹni tí ń lo ayé nílò ayé ìwéṣì ẹ̀ lásán, ìfi ayé rẹ̀ ṣòfò, ìfi ayé rẹ̀ sí kíni, ìfi ṣòfò lásán, torí kò ṣiṣẹ́ eré ń bẹ̀. Illal lasina amanu wa amilu salihat, àti òní sínú òfò nu tí ń ṣiṣẹ́ eré.
Allahu Akbar.
Lẹ́gbàá tó nígbàgbọ́ lọ tán ń ṣiṣẹ́ eré, watawasaw bil haqqi,
Bilhaqi watawasaw
tí ń sọ àyàn sọ pẹ̀lú ọ̀rọ̀ sùúrù, ó náà sọ̀rọ̀ pẹ̀lú àwọn ń bá àwọn èèyàn sùúrù pẹ̀lú tó táyé bá dà, á ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ ni sájà máa bẹ́ ẹ̀já náà forí tì. Watawasaw bil haqqi, tí ń sọ dáadáa, tí ń sòótọ́ pẹ̀lú àwọn èèyàn. Gbogbo tó bá ti fẹ́ dá sọ̀rọ̀, yóò dá sí lórí òótọ́ ni.
Òun yóò ti parí ìjà, yóò parí ìjà lórí òótọ́ ni. Báyàn sọ̀rọ̀ náà lórí pé wọ́n fẹ́ ràn yàn lọ́wọ́ lórí òótọ́ ni, kìí ṣe rọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ pé mọ́ wọ́ọ̀rì, bàbá rẹ̀ tó kú, màmá rẹ̀ tó kú, mọ́ wọ́ọ̀rì, ayé rẹ̀ dáadáa mi. Àwọn tó jẹ́ pé ilé ọmọ òrukàn tí wọ́n ti rò pé ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn tó ti wá fẹ́ lọ́kàn balẹ̀ pé mọ́ wọ́ọ̀rì nípa sukùl rẹ, gbogbo ẹ̀ ní ó yanjú, tó wá gbé ẹ lórí rọ́, tó padà ṣe tó lọ́sí mọ́, irú bẹ́ẹ̀ èso nígbàgbọ́ òdodo.
Allahu Akbar.
Dèédé tó à ń pò lè ṣe lọ gbọ́dọ̀ bá wọn sọ. Tí wọ́n ní pé ahùn lágbára ti sọ báyìí pé wọ́n ṣe báyìí, eléyìí nǹkan wọn láwọn ó ṣe o.
Allahu Akbar.
A gbọ́dọ̀ jẹ́ lóòótọ́. Ìjó lóòótọ́ náà ló jẹ́ kí gbàgbọ́ ó ṣe ni kó lékún, kó lékún. Wa amilu salihati watawasaw bil haqqi watawasaw bis sabri. Ìmọ̀ sọ̀rọ̀ lórí òótọ́ àti ìmọ̀ sọ̀rọ̀ pẹ̀lú ìfaradà. Àrùn tí máa jẹ́ kí ni kí gbàgbọ́ yìí ó lékún ní òfin ní sí nínú ẹni tí ó ṣòfò. Ìṣiṣẹ́ lórí ìgbàgbọ́ òun ò ní jẹ́ kí ni ká ṣòfò. Tọ́rọ gbogbo ẹ̀ níbẹ̀ ní òfò àbẹ̀ni tó bá nígbà pẹ̀lú Ọlọ́run ti ṣiṣẹ́ rí. Iṣẹ́ láṣẹ tá a fi dẹni tí ó là nínú ayé yìí, tá a fi ní máa bẹ nínú ẹni òfò.
Allahu Akbar.
Walhamdu salihati wa yadkhulu fi salika minal ibadati qalbiyyati. Àwọn iṣẹ́ yìí láwa fi kún ẹ̀sìn, ìmọ̀ sin lọ́hun pẹ̀lú ẹ̀sìn, pẹ̀lú ọkàn, ìsìnlọ́hun tọkàntọkàn, ìwà rere pẹ̀lú tọkàntọkàn, ìsọ̀rọ̀ rere pẹ̀lú tọkàntọkàn, ìbáyànṣepọ̀ pẹ̀lú tọkàntọkàn lọ́nà tí ó gbà tí ó fi jẹ́ rọrùn, tàfi ní máa kónira báwọn èèyàn.
Allahu Akbar.
Minal ibadatil qalbiyyati, ara ìbádà ilé wa, àwọn táwọn fi ṣe ní tí wọ́n jẹ́ ìbádà iṣẹ́ lórí ìgbàgbọ́ wa, tí ìgbàgbọ́ fi ṣe tí ó fi ṣe kíni, tí ó fi lékún. Wal khawfu minallahi warrajahu innamal mu'minuna.
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليه آياته زادته إيمانا وعلى ربهم يتوكلون.
Allahu akbar. Allahu akbar. Allah. Àwọn mìíràn òótọ́, iṣẹ́ ni wọ́n ń ṣe tí wọ́n fi dẹni tí à ń ròyìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní àríkọ́sí fún gbogbo ẹni tó fẹ́ sórí rẹ̀ láyé. Kò sí ní tó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ dérí bẹ́ẹ̀ ni.
Ó ṣiṣẹ́ débẹ̀ ni.
Ó ṣiṣẹ́, iṣẹ́ lànàbí náà ṣe lọ́n fi gbé kalẹ̀ ní àpèjú pé ẹni tó náà wá fẹ́ ṣiṣẹ́ o, liman kana yarju Allaha wal yawmal akhira wa zakara Allaha kasira. Ànábì Muhammad ní laqad kana lakum fi rasulillahi hasanatun.
uswatun
Ẹni tó fẹ́ kọ́ sí dáadáa pé bò láti ṣiṣẹ́ tá a fi dẹni tí ó lékún ní ìgbàgbọ́ níwájú Ọlọ́run, tá a fi máa bẹ̀lẹ́rú re, Ànábì là á kọ́ sí.
Allahu akbar.
Gbogbo iṣẹ́ yìí lànàbì nílà kalẹ̀ fún wa pé a ṣe báyìí, a ṣe báyìí, tá a fi máa kírun, tá a fi máa ka Kùránì, tá a fi máa rántí Ọlọ́run, tá a máa ṣàdúà, tá a máa wáre, tá a máa kọ̀ fún àyẹ̀kọ́ mi aburú, ìmọ̀ ṣe dáadáa sáwọn òbí wa, ìmọ̀ rẹ̀ bí pọ̀, ìmọ̀ ṣe dáadáa sáwọn àtàjọ jẹ́ aládùúgbò, ìmọ̀ pọ́n àwọn àlejò lé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Allahu akbar.
Wal khawfu minallahi. A sì máa bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, takullaha akọtukọtihi wala tamutunna illa wa antum muslimuna. Àpáyọ̀ tó gbé báyìí pé takullaha, kápáyọ̀ Ọlọ́run, akọtukọtihi, ní ti pàápàá bẹ̀rù Ọlọ́run, wala tamutunna illa wa antum muslimun. Ẹ̀yìn kankan yóò gbọ́dọ̀ fàyè lẹ́ o, ẹ gbọ́dọ̀ kó nu ayé o, illa wa antum muslimun. Àbẹ́kẹ́ nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, ìgbàgbọ́ náà làwọn ń sọ̀rọ̀ lórí. Wọ́n pe ya ayyuhan nasu takullaha takullaha walitansuri nafsu ma qaddamatin ligadi wa takullaha innallaha khabirun bima ta'maluna. Kò sẹ́ni tí ó ṣiṣẹ́ yìí, tí ó mọ rántí Ọlọ́run báyìí, tí ó mọ páyọ̀ Ọlọ́run báyìí, tí ò ní mọ tó fẹ́ ṣe síwájú Ọlọ́run.
Allahu akbar.
Ìmọ̀ páyọ̀ Ọlọ́run, ìmọ̀ dẹ́rù bàyàn kúrò níbi ìyapa Ọlọ́run. Ìmọ̀ rántí Ọlọ́run, ìmọ̀ dárúkọ Ọlọ́run, ìmọ̀ rántí Ọlọ́run, òun ni ó máa múyàn súnmọ́ iṣẹ́ rere tọ́lọ́run bá fẹ́.
Allahu akbar.
Kọ́lọ́run kó sí wa lẹ́ni tí ó rí iṣẹ́ rere sí.
Àmín.
Ìbẹ̀rù Ọlọ́run ó dówó ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín.
Kọ́lọ́run kó jẹ́ kí Á ní àbọ̀ dáadáa pẹ̀lú ọlọ́ọ̀ba ọba lẹ́kẹ̀ ọlá.
Àmín. Iléeṣẹ́ Kaftan TV.
Iléeṣẹ́ wa Kaftan TV, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Iléeṣẹ́ wa Kaftan TV, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Gbogbo àwọn adarí ibẹ̀, àwọn alámòjútó ibẹ̀, Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín.
Iléeṣẹ́ náà, Ọlọ́run bá wa gbé dìde, Ọlọ́run bá wa gbòòrò rẹ̀, Ọlọ́run bá wa kàrámà rẹ̀, bá wa pàtàkì rẹ̀.
Àmín. Àmín. Àmín.
Ọláwọn ènìyàn ọlọ́lá.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Rabbil izzati
Allahu akbar, Allahu akbar.
Lẹ́lẹ́sìnà àmọ́nú salihat.
Wa amilu salihat.
Àti òní sínú òfòònù tí ń ṣiṣẹ́ rẹ̀ lẹ́gbàá tó nígbàgbọ́ lóòótọ́ ní ṣiṣẹ́ rẹ̀ wàtàwá sọ bil haqqi.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.